Ṣé ẹ rí gbogbo ọmọ tó bá gbàgbé òrìṣà ilé bàbá ẹ̀, ọmọ akótilétà ń ló lè sọ pé ṣẹ̀ṣẹ̀ bá wò. Ọmọ tó bá ti já kótilétà á ní kí ni ṣẹ̀ṣẹ̀ ń ṣe, kí ni wọ́n ń ṣe ń bẹ̀, torí ìṣẹ̀ṣe dùn gan. Alápàdárí là wa, àwa ń fẹ́ à ń fa pé ewúrẹ́ jiyán, à ń fi tan àgùntàn fi ń jẹ̀ka, bẹ́ẹ̀ dẹ̀ lórí kò dẹ̀ ní hun wá. Ìṣẹ̀ṣe àtàṣà ó dára púpọ̀. Ọmọ tó bá ti gbàgbé ilé, ó ṣàpò ìyàkọ́ ni.
Ẹ̀rìn ilẹ̀, ẹ̀rìn ilẹ̀, ó ti ń dán bẹ́ẹ̀, ẹ jẹ́ ń dọ̀jà.
Ẹrù ẹgẹ́ ìdí wọn tó fi wọ bí padà. Wọ́n ti lọ wájú. Kí ni?
Àṣẹ ooo! Àṣẹ wà! Àṣẹ, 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 àṣẹ.
You are welcome, sir. You are welcome. Thank you. Thanks for coming. Thanks for coming. Gbogbo yín ni bàbá kábíyèsí Àtáọ̀jà. Please, those of you that have nothing to do here, please spread out. Spread out, please. Spread out. Those of you that have nothing to do here, spread out. We don't want a situation whereby we'll be pushing people here. We don't push ourselves. If the Olóṣogbo ìlú Aró, Baba Aláró himself, he owns Ọ̀ṣun, he owns Aró. Yes, nobody can deny that. Nobody can deny it. Yes. You are welcome, sir. We appreciate you, sir. You are welcome. You are welcome.
Ah, òrìṣà ńlá lọ̀ṣun, kò sẹ́ni tó wáyé tí ò lè fọwọ́ kan omi. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀, olóòyà ayùn, ládékojú, awẹ́dẹ kó tó wẹmọ, alágbolódò, ìyá àjẹsà, idẹ lọ́wọ́, idẹ lẹ́sẹ̀, ọlọ́mọ yọyọ tí ń bẹ lóde Òṣogbo, aláṣẹ omi ìbà rẹ o. À ń ṣọdún ẹ̀ ní ọdún ẹ̀ ní o, ó dẹ̀ rí bí gbogbo ẹ̀ ṣe rí báyìí. A dúpẹ́ lọ́wọ́ Elédùà tó jẹ́ arọ́dún, kó tún jẹ́ àtúmọ̀ arámọ̀ọ́dún. Ọ̀ṣun dà, abiyamọ ni, ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ fi pọn gbogbo ọmọ ẹ̀ ni. So Ládékojú èèyàn gidi nìyá mi.
Lower that music, please. Lower that music. Please, I can't remember again, sir. You taught me something, but I can't remember again, sir. Yes. A sọ̀rọ̀ ti ọdún fọdún. A sì sọ̀rọ̀ ọdún fọdún bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin oníròyìn tí ẹ wà bí.
Umbrella yẹn, ẹ̀yin agbófinró, ẹ bá wa ṣiṣẹ́ yín bíṣẹ́ kí wọ́n pa umbrella tí wọ́n tàn yẹn. Ẹ jẹ́ kí wọ́n pa á.
Umbrella tí wọ́n tẹ̀ tó pọ̀ lọ́wọ́ ọ̀kan yẹn.
Wọ́n yẹ bá bá kó umbrella ní láàfin nínú Ọ̀ṣun.
Ẹ má tan umbrella mi o. Ẹ má tan umbrella. Ẹ jọ̀ọ́, ìgbà tí mo rí ọrẹ́ Ọ̀ṣun, àyà mi kọ́kọ́ já, mo ṣe bẹ́ẹ̀ mi wọ́n bọ̀ wá náà. Ṣùgbọ́n mo wá wò wípé kò yẹ kí ẹnìkan kan ó jẹ́ ọmọ bíbí ìlú Òṣogbo kí ẹ̀rù ẹgbà Ọ̀ṣun kó máa barú ẹni bẹ́ẹ̀. Èyí kọ̀ọ̀kan lọ bá bàbá mi Ọ̀ṣun dàgbòlò ẹlẹ́bùn ìbọnà. Èyí sọ fún bàbá mi pé àwọn àgbàyọ̀ náà ó yá lọ́dọọdún kí wọ́n máa wẹ̀ wá lódò, ká máa jọrí Ọ̀ṣun. Yes. Arúgbó ló ń bọ̀ yẹn o. Arúgbó Ọ̀ṣun. Yes.
Lògúndọ́lá sípa ọmọ Ògún olé, ọmọ Ògún òde, ọmọ Ògún olùtìmọ̀ yìí. Èmi lọmọ adá sàkó, ọmọ adájọ́ péré ọmọ yẹn ni. Èmi lọmọ rẹ mọ̀díjà, èmi lọmọ mẹ́rin àmọ̀lú Òṣogbo. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹtí bá wọ ọmọ bá ti dé Òṣogbo wa yóò rọ ọmọ. Gbogbo ẹni bá ní ìṣòro, ìṣòro rẹ̀ máa tán ni. Ògún àwọ̀ lẹ́ka ayé ọ̀sùn mọ́lẹ̀ bẹ́ẹ̀ bá wulẹ̀ oko tá ìrodò wọn, bẹ́ẹ̀ bá wọ ọkọ̀ mọ́lẹ̀ rẹ̀ bọ́ bọ̀gún. Gbogbo Ògún ìbá bá ti ṣe gbogbo ẹ̀, ìṣòro yín máa tán o. Ìṣòro yín. Ìgbà tó fi di dandan orí Ògún lọ́lànà fálára lọ́lànà fàjèrò. Nígbà tí Ògún bọ̀ wá sílé ayé, ó lọ́la gbogbo ọ̀nà yìí. Ó di dandan kí gbogbo ẹni ó bá ti bọ̀gún kó rí kọ́nà rí ọ̀là, kọ́nà rí òsì.
Pé tíyàn bá jẹ́ ìyánífá àti Ọ̀ṣun àti ẹgbẹ́ gbogbo òrìṣà pátápátá òní péyàn ń jẹ́ Ifá tómi sìn, kò sọ pé bóyá kíyàn mọ̀ jẹ́ ọlọ́ṣun àbí èèyàn kan. Orúkọ Ọ̀ṣun mi ni Ọ̀ṣun Rónkẹ́. Ẹlòmíì wà tó jẹ́ pé àbáwáyé rẹ̀ Ọ̀ṣun ni. Anamọ tá a bí tó jẹ́ pé tá a ṣe ń bí báyìí ṣe pé tó bá yẹ pé láyé ìgbà wọn bàbá wa kí wọ́n tó sọ gbogbo nǹkan di tó ṣe dì. Tá a bá bímọ lẹ́yìn ọjọ́ kẹta, à á ṣe ìṣẹ̀ǹtáyé láti mọ òòṣà wo lọmọ ìbá wáyé, kí ni ìpín rẹ̀, kí ni ibẹ̀ láti mọ èèwọ̀ tí ọmọ òbí nǹkan tọmọ gbọ́dọ̀ ṣe, tọmọ gbọ́dọ̀ ṣe. Láti ibẹ̀ a lè Ọ̀ṣun lè jẹ́ àbáwáyé ọmọ, kó sì jẹ́ pé wọ́n compulsory rẹ̀ pé wọ́n ṣe ni wọ́n pa ní dandan wípé ọmọ yìí o, tó bá dàgbà, ìṣẹ̀ṣe ló gbọ́dọ̀ ṣe, which is Ọ̀ṣun ló gbọ́dọ̀ mọ̀ bọ. Ó tó ṣe rí nù. Adìrẹ lómi tó yẹ pé ó wù ú lọ́kàn láti ṣe pé bóyá mo fẹ́ jẹ́ ìyá lóríṣà àbí mo fẹ́ jẹ́ babaláwo.
Ẹlòmíì ò wà, yóò jókòó, wọ́n mọ̀ wò pé ó jókòó báyìí, kò sì ní sí láàrin èèyàn. Gbogbo tẹ́ ẹ̀ ń bá ń sọ kò ní gbọ́. Tẹ́ ẹ bá wá pè pé lágbájá yóò ṣe báyìí, tọ́rú ọmọ bẹ́ẹ̀ bá ti wà, kẹ́yìn ò tètè fura sí i. Ọlọ́run má jẹ́ ká fọwọ́ bólẹ̀. Ọmọ tó bá sùn tí bá ń lálàákàlà, ká máa bi ọmọ léèrè. Tá a bá ń bi ọmọ léèrè pé nígbà tó o sùn, kí ló rí gan? Tọmọ bá lálàá tí ò bá tiẹ̀ fẹ́ lè sọ, níwọ̀nba àgbà tí òbí bá ti bí léèrè, yóò lórí ọ̀fẹ́ àti béèrè pé mo sì lálàá kan ṣùgbọ́n ìrántí mọ́. Òbí ò gbọ́dọ̀ sùn kó rálàá tọmọ bá lá, tí ò bá ti lè rántí, kẹ́yìn ò múra sí i. Ọkọ ọ̀run a máa wá lójú ọ̀run wá bọ́mọ lájọṣepọ̀, ẹgbẹ́ ọ̀run a máa wá, ṣùgbọ́n ẹ̀ tó bá fẹ́ mú ẹ̀mí ọmọ lọ, ọmọ ò ní rántí.
Mi ni Ọ̀jẹ̀rónkẹ́ Fáyẹmí. Mo wá láti Ọ̀ṣun State, ọmọ Ọ̀ṣun State ni mí. Mo wá sí Òṣogbo, mo wá sí ọdún kí a lè ṣe tiẹ̀ mí tọmọtọmọ. Ìyá mi Ọ̀ṣun, Ọ̀ṣun kàárẹ̀, ìyá mi ẹ̀rùjẹ́ alágbolódò olóòyà ayùn, ìyá mi abiyamọ, ayábíamọ tó jẹ́ pé apọnmọ tí pọnmọ ẹ̀ láwòye ni, wẹ́ríwẹ́rí nìyá mi, ó ń wẹ́rí ẹni tí ò sàn ń sọ di rere. Ìyá mi ó forí àtayọ̀ á fi san wá ọdún ọdún yìí, á sàn wá sówó, á sàn wá sọmọ, àárà àánú gbà gbogbo wa lápapọ̀. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tí kálukú ti wá, orígun mẹ́rin ní ṣúgà ní gbogbo wa lákòrí epo délé lára àánú gbà báyìí. Àwa ní ṣìrìn ọkọ̀ elépo la wọ̀ wá, àní wọtẹ́lẹ́jẹ̀. Gbogbo ibi kìtìbí tí kálukú ti jáde wá tá a fi wá ti ọdún Òṣogbo báyìí, gbogbo wa lágùnlé ayọ̀ lágbára Ọlọ́run, á dára fún wa.
Kí Elédùmarè ọba àgọ̀tún kó jẹ́ tàwa tá a ṣe tọdún yìí ká tún ṣe ti ẹ̀mí nínú owó, nínú ọlá, àlàáfíà, àìkú, ẹ̀mí gígùn, eléyìí ti ṣe baálé ọ̀rọ̀. Kí Ọ̀ṣun àwúrọ̀ olú àgẹ̀gùn sọ̀rọ̀ ìyá kàárẹ̀ ọlọ́wọ́ ọdẹ kó gbọ́ gbogbo ìwúre ìkíní ìkejì tí gbogbo wa tá a wá sí odò lónìí tá a wúrú, kó jẹ́ kí ó wọlé àṣẹ, kó dábọ̀ ire tá a tún tá kó wá lọ́dún tí ń bọ̀ kó ju títí ọdún yìí lọ.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.